Are great, yes, you are Holy One. You walk upon the sea, you raise the dead. You reign in majesty, mighty God. Hey, everything written about you is great.
Senator Professor ló sọ bẹ́ẹ̀.
You are great.
You are great.
Oh, you are great.
You are great.
You are great.
You are great.
Ọmọ ta kókó ó ní pé.
You are great.
Oh, you are great.
You are great.
Senator Prophet ló sọ bẹ́ẹ̀. Oh, Everything,
You are great. Everything written about you is great. You are great.
On so great.
You are great.
Ah, you are great.
Everything about you is great.
You are God. You are not just big, oh. Yeah. You are not just large, oh. You are a great God. You are God.
You are God.
God, God.
You are not just big, oh. You are not just large, oh.
Hey.
You are a great God.
Because you are big, big. You are
Big, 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 big.
So big.
Large, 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 Great, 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 great.
Hey.
You are a great God.
Only you are big.
You are big, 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 big.
My God is so big.
Large, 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 large,
So large.
Great, great,
Great, great God.
You are a great God. You are big, big, big.
So
Large, large, large,
NIC ọlọ́lá mo so large. Great, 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 great.
You are a great God.
You get this fine baby. I believe that I own one. We supposed to live like family. Hey, I know they lie. There's nothing stopping me. She dey feel my swag and I get money. I dey try my best to be somebody because I'm living life. This girl dey make me
Higher, higher.
I dey feel this baby. You no go believe this girl na die.
Die.
If you see this baby, tell am say
She must chop my money.
Any other Yeah.
Chop my money. Chop my money.
Because
I don't care. She must chop my money.
Anna Kinagbe.
Chop my money.
Ọmọ Ladies.
Chop my money.
Barrister lawyer.
I don't care. I don't care.
Ẹni ọlájọ.
I don't care. I don't care.
'Cause I get am plenty.
I don't care. I don't care. I don't care. 'Cause you know the end.
Yeah, I got plenty dollar.
In my name.
Plenty naira.
In my name.
Plenty dollar.
In my name. In my name. In my name.
I got plenty dollar.
In my name.
Plenty naira.
In my name.
Only plenty dollar.
In my name. In my name. In my name.
I got plenty dollar.
In my name.
Plenty naira.
In my name.
Only plenty dollar.
In my name.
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 I got plenty dollar.
In my name.
Plenty naira.
In my name.
Plenty dollar.
In my name. In my name. In my name.
Girl, you're behind is a killer. I can see you sensual.
Sigobe, ọmọ Sigobe.
The way you wiggle and waver, you must be intentional.
Sigobe, ọmọ Sigobe. Gobe o, àwọn tèmi gbèdé.
Àwọn Philip
Wọ́n ti bọ́ sínú gobe. Àbí ọmọ kìlọ̀ dé o,
Baby, I can tell you every action is in blood. Get down with this ball, 'cause I know you feeling the boy.
Sigobe, Sigobe,
Yeah, no, no, no,
Oyè wọ̀.
Sigobe, Sigobe,
Yeah.
Àwọn Dámiláre.
Sigobe, Sigobe,
Oh,
Àbúrò Aisha.
Sigobe, ẹ wá bá mi rí gobe.
Girl, I love the way you look tonight. I wanna put my hands on your waist, 'cause I'm loving your sexy body. I won't mind it tasty, you like hanky over, roll like jangle over. You just come to those who wait. I'm ready to sleep outside your gate. Yeah.
Gobe o, àwọn tèmi gbèdé, wọ́n ti bọ́ sínú gobe. Àbí ọmọ kìlọ̀ dé
Ọmọ kí ló dé, baby? I can tell you every action is a plot. Get down with this ball, 'cause I know you feeling the boy.
Sigobe.
Màmá Mọ̀dé Sáyọ̀mí Àtàtà. Na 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 na. Ah, yeah. Oh.
Sigobe.
Mama Kim yìí.
Sigobe. Ẹ wá bá mi rí gobe. Gobe o. Àwọn tèmi gbèdé.
Mama Kim ó ti gbèdé, Mama Kim ó ti gbèdé, Mama Mọ̀dé Sáyọ̀.
Baby.
And I can tell you every action is a plot to get on with this ball, 'cause I know you're feeling the boy.
Sigobe.
Yeah.
Sigobe.
Ah, na, na, na.
Sigobe.
Oh.
Ẹ wá bá mi rí gobe.
Bámi tọ́jú ẹ̀ Adéyẹyè Adéyẹyè.
Adéyẹyè.
Adéyẹyè yẹ mo bá ròde kankan.
Adéyẹyè.
Bàbá tàn mí wáyé lọ lọ́rọ̀ mi dandan.
Adéyẹyè.
Ọmọ tó mọ nílé máa bá ẹ débẹ̀ ṣọ́hún rere.
Adéyẹyè.
Bàbá tẹ́ni ọlá ṣálélé yìí yọ̀.
Adéyẹyè.
Ìwọ náà ní bàbá lọ́lá ronú tèmi ràtàtà.
Adéyẹyè.
Ọlọ́lá mo bá ròde bàbá mo wà ìjọ.
Adéyẹyè.
Ibú owó bàbá ọmọ tún dé mi ràtàtà.
Adéyẹyè.
Bá mi tọ́jú gbogbo mọ̀ nílé máa bá ẹ débẹ̀ sẹ́.
Adéyẹyè.
Àní Adéyẹyè Adéyẹyè. Èèyàn ti ṣó náà.
Adéyẹyè.
Ọkọ Rèbékà mi mo dúpẹ́ yìí.
Adéyẹyè.
Màmá àtàtà tèmi nìkan ni.
Adéyẹyè.
Wọ́n ní ṣe bọ́rọ̀ ẹ ló ń bí wọn nínú.
Wọ́n bínú kí ló sọ àlọ́ fọ́ wọn lórí.
Ló ń fọ́ wọn lórí. Adéyẹyè ọ̀rọ̀ ẹ ó ń bí wọn nínú.
Wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí.
Wọ́n ní èrò tọ́jú ronú tèmi ràtàtà yìí. Mo wọ̀ yé mo bá ròde jọ.
Awẹ́.
Àbúrò Túndé Akínàgbè tiwa ni. Ọlọ́lá yẹn ronú tèmi dáadáa.
Ọkọ Bùkọ́lá.
Àyà awẹ́ awẹ́ lẹ́kìtì o. Láàrin láàrin yẹn mo bá ròde.
Bàbá bá ń bọ̀.
Ọlọ́lá ọlọ́lá gbajúmọ̀. Wọ́n ní bóyá kó ṣáma gbádùn ní tiẹ̀. Wọ́n ní ọlọ́lá gbajúmọ̀ jọ.
Bàbá mọ́rin bèbè.
Awẹ́ awẹ́ ṣáma gbádùn ní tiẹ̀. Ẹ̀gbọ́n Kẹ́mi ẹ̀gbọ́n Táyọ̀ bèbí.
Màmá mo
Ẹ̀mí gbogbo tẹ́jẹ́ òsì tí mo bá ròde. Èrò bá mi tọ́jú ṣẹ̀gẹ́ mi gbọ́bọ̀jọ́.
Bàbá mo ro.
Ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́ bounty energy èrò ní tèmi. Wọ́n ní wọ́n ṣá ní bàbá gbogbo mọ̀rọ̀ sí o. Ọmọlọ́lá èrò ní tèmi. Ó yá bá mi tọ́jú ẹ̀ Táyọ̀ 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 bèbí.
Màmá mi dé màmá ní.
Táyọ̀ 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 bèbí o. Ẹ̀gbọ́n Táyọ̀ Táyọ̀ sí mi Táyọ̀ bọ̀bọ̀ Bá mi tọ́jú Túndé Túndé lónìí tèmi.
Táyọ̀ bọ̀bọ̀.
Yóò lè gbàgbé. Ọlọ́lá mi ò yé. Ọlọ́lá ọlọ́lá yẹn mo bá ròde. Yóò lè gbàgbé Káyọ̀dé mi òkè.
Olówó
Ìjẹ̀bú nílé máa bá ẹ̀dẹ́ fẹ̀sùn rere. Èrèdèrè wálé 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 jọ.
Wálé wálé.
Ọ̀nkú wálé ọmọ Akíntẹ̀yìnwá.
Wálé wálé.
Àwọn tiwa dáadáa ọ̀nkú wálé ìsà.
Wálé wálé.
Èèyàn tarakùnrin àgbèsí ló gbé
Handsome bọ̀bọ̀.
Wálé wálé.
Ọ̀dọ́là mo bá ròde commissioner for finance.
Wálé wálé.
Ọmọlójì èrò ní tèmi.
Owó ẹ̀yìn.
Bóyá òjò gbà ẹ́ lọ́nà ìwé ìṣe o. Ọmọ gbẹdú òdèdè bí ó lọ o. Wálé wálé.
Wọ́n ní bá ẹ lọ́nà ìwé ṣe o. Ọmọ wẹ́dú òde débi ọlọ́ o.
Ó ní anybody bá ẹ lọ́nà ìwé ìṣe o. Ọkùnrin wálé ọmọ gbẹdú òdèdè bí ó lọ o. Wálé wálé.
Wọ́n ní bá ẹ lọ́nà ìwé ṣe o. Ọmọ wẹ́dú òde débi ọlọ́ o.
Òye alábùrùkù tuntun.
Ọmọ yájò ọmọ lóye.
Wọ́n ní pé
Ọkọ wálé wọ́n ní kojú.
Ọmọ yájò ọmọ lóye.
Ọmọ yájó ọmọ lé.
Ọmọ yájò ọmọ
Ó ní tèmi ràtàtà rọ́tọ́là.
Ọmọ yájò ọmọ lóye.
Ó ní yé màá sí, yé màá sí o. Yé màá sóní àná mọ́ bá ẹ o lólùjì.
Èsì èsì Èso lóyà lọ́mọ bá ẹ o.
Èsì o, èsì o. Mo ní ẹ màá sí o, ẹ màá sí o.
Ẹ mà sí o.
Èso ní àná mọ́ bá ẹ o lólùjì.
Èsì Èsì Èso lóyà lọ́mọ bá ẹ.
Ọkùnrin wálé wálé. Ọmọ akíntẹ̀rìn wá mi o. Wọ́n ní wálé ń ṣàkọ o.
Ó ń ṣakọ.
Ó ń ṣàkọyé oníṣègùn.
Ó ń ṣoge.
Àní wálé wálé ń ṣoge jọ.
Ó ń ṣoge.
Yé ọlọ́lá mo bẹ̀rù.
Ó ń ṣoge.
Èèyàn ń bọ̀ èèyàn tọmọ òun mi Ọlátúnjí.
Ó ń ṣoge.
Ọmọ mi kọmíṣánná gbogbo women affairs yìí.
Ó ń ṣoge.
Ọlọ́lá mo bẹ̀rù ni wọ́n ní kó máa gbádùn lọ.
Ó ń ṣoge.
Ọlátúnjí mo bẹ̀rù ni àwọ̀ wálé wálé.
Ó ń ṣoge.
Wálé òye yeye.
Ó ń ṣakọ.
Èèyàn tọpẹ́ mi ẹ̀ ládìá.
Ó ń ṣakọ.
Ẹ̀la bí and somebody tọpẹ́ yẹn rò ní sèmi dáadáa ni.
Ó ń ṣakọ.
See your number one signature so lẹ́ni ọ̀tọ́pẹ́ tọpẹ́ ládìyà.
Ó ń ṣakọ.
Wọ́n ní oya wá ló ṣàkọjọ.
Ó ń ṣakọ.
Àní mo ní wálé ṣoge o.
Ó ń ṣoge.
Wọ́n ní wálé ṣoge o.
Ó ń ṣoge.
Ayé ń retí ẹlẹ́yà wa o.
Wọ́n retí ẹlẹ́yà wa o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti gbẹ̀gàn wa. Wọ́n ní a ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí wa lọ́nà ilé àdúrà, wọ́n máa pẹ̀gàn wa. Wá ló tún ti ń lọ.
Torí wòlíì Ṣẹ́gun Radéwùmí, bàbá pásítọ̀ Adémi Ràtàtà yìí ọlọ́lá. Wọ́n ní wípé
Bàbá àdúrà rọra mi àgbẹ̀sẹ̀.
a máa gbẹ́sẹ̀.
Àwa ló ń bá wí yẹn o, Ọlọ́run àwa.
Kí ló dé?
Dákun máa wò wá níran. Máa jẹ́ kókun ayé bò wá mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu wa gbọ́rọ̀ lójú ọ̀tá wa. Jẹ́ a lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba Lójú ẹlẹ́gàn bàbá pọ́n wá lé.
Ìwọ lọ́ba ńlá. House of prayer.
Lójú wọn dákun dá wa lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni a fẹ́ o Ọlọ́run àwa. Dákun wá gbé wa níjà o.
Nítorí pé.
Nítorí pé.
Nítorí pé.
Nítorí pé. Ìwọ ni kì í dojú tì ní.
Bóyá bàbá ọlọ́jà.
Bàbá ọlọ́jà yìí o.
Bàbá ọlọ́jà mi jọ.
Bàbá ọlọ́jà yìí o.
Ọjà yìí mo bá ròde tiwa.
Bàbá ọlọ́jà yìí o.
Aláṣẹ Golden Industry.
Bàbá ọlọ́jà yìí o.
Event center tó gbẹ̀yì àtàtà yìí.
Bàbá
Ìwọ ọlọ́gẹ̀dẹ̀.
Àná wọn lóńdó mo bá ròde.
Bàbá ọlọ́jà yìí o.
Àwọn Alájí mi mo sójọ.
Bàbá ọlọ́jà yìí o.
Èèyàn àtàtà ti ṣe sí ẹbí.
Bàbá ọlọ́jà yìí o.
Bàbá ọlọ́jà mi o.
Bàbá ọlọ́jà yìí o.
Just like that, just like that bí wọ́n ṣe ń jẹun sókè.
Kí wọ́n máa rílẹ̀ láéláé.
Òyìnbó ọlọ́kọ̀ ilẹ̀ ọjà mi wọ́n ní just like that, just like that bí wọ́n ṣe ń jẹun sókè.
Kí wọ́n máa rílẹ̀ láéláé.
Wọ́n ní kí ló fẹ́ fi bàbá ọlọ́jà ṣe sẹ́.
Ọjà.
Ariwo ọjà.
Ọjà yìí.
Ariwo ọjà kò lè pa bàbá lọ́jà láéláé.
Bàbá ọlọ́jà láíláí.
Ariwo lásán ni wọ́n pa.
Luxury, luxury.
Tiwa ní.
Luxury, luxury.
Tiwa ní.
Ọmọ wọn lọ́wọ́ yìí.
Tiwa ní.
Ọlọ́lá mo bá ròde.
Tiwa ní.
Bàbá máa kà sí rọ́ì.
Tiwa ní.
Èèyàn máa kà sí o.
Tiwa ní.
Bàbá Tẹ̀júmádé.
Tiwa ní.
Ó ní tèmi jọ.
Tiwa ní.
Ó sọ pépà dówó.
Tiwa ní.
Luxury, luxury o.
Tiwa ní.
Bá mi tọ́jú ẹ̀.
Tiwa ní.
Má jà tàṣà yìí.
Tiwa ní.
Muhammed Ali.
Tiwa ní.
Junior mi jọ.
Tiwa ní.
Muhammed Ali.
Tiwa ní.
Junior mi tiwa ní.
Tiwa ní.
International.
Tiwa ní.
Photographer nílé.
Tiwa ní.
Wedding photographer.
Tiwa ní.
Wọ́n ní tó mòye.
Tiwa ní.
Àwọn tiwa l'Abuja.
Tiwa ní.
Ọlọ́lá ló ní tèmi o.
Tiwa ní.
Match International.
Tiwa ní.
Ọmọ ìfẹ́ ọkàn.
Tiwa ní.
Bá mi tọ́jú òjè.
Tiwa ní.
MMC.
Tiwa ní.
Oje oje bọ̀bọ̀.
Tiwa ní.
Junior. Ó ní tèmi o.
Tiwa ní.
Ọmọradé wù mí.
Tiwa ní.
Ṣé máa gbádùn lọ?
Tiwa ní.
Oje MMC.
Tiwa ní.
Cinematographer ọ̀tọ̀ọ̀tọ̀.
Tiwa ní.
Bá mi tọ́jú ẹ̀.
Tiwa ní.
Ìméjì sàtàtà yìí.
Tiwa ní.
Luxury, luxury.
Tiwa ní.
Ọlọ́lá mo bọ̀rọ̀ dé.
Tiwa ní.
Àwọn tó ọlábùsì.
Tiwa ní.
Àìjẹrẹ ẹdun yìí.
Tiwa ní.
Luxury, luxury, luxury.
Tiwa ní.
Oh, luxury lọ. Bóyá joy overflows in my heart. Sing a new song to the Lord. One joy overflows in my heart. I will sing a new song to the Lord.
I will praise the Lord. I will worship you.
Glory,
Glory, hallelujah. Sing a new song to the Lord.
Money glory.
Glory, hallelujah. Sing a new song to the Lord.
Olúwatósìn Àjàyí, ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe láyé ẹ̀ o.
Orúkọ rẹ̀ ti ní
Event center. Tósìn Àjàyí at 50 tẹ́nì kankan ò lè ṣe yé.
Orúkọ rẹ̀ ti ní tó.
Ọkọ Charity Àjàyí mi ọlọ́lá mo bá ròde Tósìn bọ̀bọ̀.
Orúkọ rẹ̀ ti ní tó.
Èèyàn tAngela Kẹ́jù, Angela Kẹ́jù, àwọn pásítọ̀ Jennifer yìí.
Orúkọ rẹ̀ ti ní tó.
Ọba tó ń ṣeun tẹ́nìkan ò lè ṣe o.
Orúkọ rẹ̀ ti ní tó.
Ṣe yẹ ọba tó ń ṣeun sẹ́ni kankan má lè ṣe láyé o.
Orúkọ rẹ̀ tí ní tó.
Sọ́jú èyí dẹ̀rọ àtàtà mi, ọkọ̀ Fọlákẹ́ mo bá ròde èyí dẹ̀rọ.
Orúkọ rẹ̀ tí ní tó.
Lawrence èyí dẹ̀rọ ọkọ̀ Fọlá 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 Fọlákẹ́ mi bèbí jọ.
Orúkọ rẹ̀ tí ní tó.
Ìyá ọdún. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ fúnni má sì règùn. Ó tóbi o, bàbá.
Ó tóbi o, bàbá ó máa tóbi o.
Ó máa tóbi lọ́ba.
Ó tóbi o, bàbá ó máa tóbi o.
Yeah.
Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni màá sì rẹ̀gùn ó tóbi.
Bóyá Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Wọ́n ní Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé o, ẹ dára. Kò mà sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára, Olúwa. Ah, baby, oh, pull over, oh.
Baby ó pull over.
Reverse, baby, oh, pull over, eh, eh.
Baby ó pull over.
Show me your particular, baby, pull over, ah, ah, ah.
Baby ó pull over.
In the light, baby, oh, pull over, eh, eh, eh.
Baby ó pull over.
If in a me, you dey make me dey follow your lane.
Follow your lane.
I like how you dey, I won't make you follow me, play.
Follow me play.
If in a me, you dey make me dey follow your lane.
Follow your lane.
And I like how you dey, I won't make you follow me, play.
Follow me play.
Your bumper, flashy, ain't no light, catchy. Your bumper, flashy, ain't no light, catchy. I dey feel you body, you dey make me want to go naughty. I will take you round the world, my baby, yo. Yeah, baby, baby.
Na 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 eh.
Let me back, baby, pull over.
Baby ó pull over.
Reverse, baby, pull over. Eh, eh, eh.
Baby ó pull over.
Show me your particular, baby, pull over. Ah, ah.
Baby ó pull over.
In the lights, baby, pull over. Eh, eh, eh.
Baby ó pull over.
Life na toxic sugar. Charles Adigun. Àyè tí mo wá mi ò dẹ̀ wá jẹ̀yà. Ọkọ̀ bídè mi sẹ́. Èmi ti ṣe rí bọ́ mi pẹ̀lú ra padà. Yeah. Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lágbàlagbà. Bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ ọmọ yín lọ́wọ́. Enemies ẹ má lọ tẹ́, ẹ má lọ bẹ́. Mo ti fèèyàn mi mo sọ̀rọ̀. Yeah.
Mo ti dá olé ayé.
Àwọn ilé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn.
Mo ti dá olé ayé.
Bóyá yẹlé sílé wọn ní Mr. Jẹ́gẹ́dẹ́, ìfínà Ṣàngó níjẹ. Àwọn onífẹ́lẹ́ kò sárígùn ẹni fẹ́ kó níjẹ. Káṣà wọn kúrò lọ́dọ̀ mi ṣùgbọ́n ìgè yẹlé oya ṣiṣẹ́ ń tẹ̀lé sílé ẹni ògbédè ẹni ọjà Bóyá wọ́n ní jíjẹ bí wá wọ́n ní èmi ọmọ wọn ni wọ́n mo ti mọ yẹlé yẹlé èmi ọmọ mọ̀yàn mọ̀yàn mo ti mọ sílé sílé èmi ọmọ mọ́ni mọ́ni aláṣẹ fífi rose yẹlé èmi ọmọ mọ̀yàn mọ̀yàn mo ti mọ ṣe ṣe yé bàbá ti ṣe lérí wọ́n ní mo ti lọ ọmọ yín lọ́wọ́ enemies ẹ má lọ tẹ́ ẹ má lọ tẹ́ ah mo ti fèèyàn mímọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Agbègbè. Agbófin. Ege. Ege. Pé mo máa débẹ̀. Mo ti dá olé ayé.
Ah, yeah. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn.
Mo ti dá olé ayé.
Ó yá wọn ní máa gbọ́ sára, ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Ají sára fún wọn sára sára fún wọn fún wọn jẹ́ bí ṣé wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀.
Ó yá sára fún wọn sára sára fún wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀.
Kúrò lọ́rẹ́ sódò.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Ó yá fún wọn fún wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Wọ́n ní iPhone 1.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Ó yá iPhone 2.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Sára iPhone 3.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Renzo iPhone 4.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Ó ní iPhone 5.
Lẹ́gbẹ̀gbẹ̀.
iPhone 6.
Lẹ́gbẹ̀gbẹ̀.
iPhone 7.
Ó máa lọ.
iPhone 8.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Aboki ready naira. Me want change am for my dollar. 10 million for my moto. Owó tó kó dání ṣó máa tó. Àwọn àbókí wọn tẹ̀ já. Wọ́n ti gbọ́ story Wọ́n kì í wo tẹ́lì ni.
Lórí mi.
Ẹ kì í ka pépà ni.
Oh, yeah.
Ask about me for Ìkẹjà. They go tell you how they get down. Log in Instagram, na my story full for town. Bóyá fún wọn Bóyá fún wọn Bóyá fún wọn Fún wọn jẹ́ bí ṣé wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀. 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 Lẹ́gbẹ̀gbẹ̀.
Wọ́n ní ó yá fún wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Ó yá fún wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Wọ́n ní ó yá.
Fún wọn.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Fún wọn jẹ́ bí ṣé o.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Sórí iPhone 1.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Wọ́n ní iPhone 2.
Lẹ́gbẹ̀gbẹ̀.
A ní iPhone 3.
Lẹ́gbẹ̀gbẹ̀.
Oh, iPhone 4.
Lẹ́gbẹ̀gbẹ̀. Sebado.
Whenever you see Kenny Yayo,
Sebado.
Ayo yo yo. Eh.
Sebaba.
Whenever you see Toyo Baba,
Sebaba.
Wọ́n ní tí kò bá ní jóbìnrin ó kí n jẹ́
Kúmọ̀lù.
Wọ́n láwa gbé báàgì bí alájọ
Ṣómọ̀lù.
Tí bá gbowó nísìn, wọ́n ní mo ṣe Tí bá wọ private jet, wọ́n tún ní mo Wọ́n wá jẹ.
Yahoo. Yahoo. Assignment.
Wọ́n wá jẹ.
Assignment.
Wọ́n wọ kíní yẹn.
Assignment.
Wọ́n wá jẹ.
Assignment.
Wọ́n ní slay queen má pa mí now, baby take pa mí now, all you like Ribena, oh now you sabi now. Tíńtẹ̀ dogolodo, bíjẹ̀ borogodo, yayo dogodogo, na festival mogodogo, na Kokun Foundation, fowó ṣe charity, ta ló ń jẹ́ charity, ẹjọ́ ẹ bá mi wá charity. Slay queen yìí ti gbára, na money be moral, Jessica and Laura, ìbàdí ní ìjọba. Wọ́n ní ṣe Ṣómólúwà.
Yes, kẹ́.
Olóyún pọ̀mọ́.
Yes, kẹ́.
Ẹ̀pẹ́tẹ̀dùn kọ́.
Yes, kẹ́.
Àwọn tábọ̀dé.
Yes, kẹ́.
Mùsùlùmí ló ṣàdá.
Yes, kẹ́.
Wọ́n ti bá síbẹ̀. Ẹ má ṣe rìnrìn bọ́dí náà.
Yes, kẹ́.
Ibẹ̀ lọ̀gá wà. Tí kò bá ní ìdí obìnrin ò kí ń jẹ́ kú mọ́lù. Update sẹ́. Wọ́n láwa gbé báàgì bí alájọ Ṣómólú. Wọ́n ní tí n bá ti gbowó nísìnyí wọ́n ní mo ṣe yahoo. Tí n bá wọ private jet wọ́n tún ní mo Wọ́n wá jẹ.
Yahoo. Assignment.
Wọ́n wá jẹ.
Assignment.
Wọ́n wọ kíní yẹn.
Assignment.
Wọ́n wá jẹ.
Assignment.
Àbí kò tọrọ aṣọ lọ́wọ́
Ṣàṣàngélé.
Àbí kò bọ̀dá bè ó tọrọ ẹ̀ lọ́wọ́
Àjà òfurufú àjà
Ṣàṣàngélé. Bí wọ́n lógún ẹrú, àbí kò ní wò bẹ́ẹ̀. Ṣàṣàngélé.
Ó ní
Bí wọ́n ní wọ́n fa ọgbọ́n, àbí kò lọ́kọ̀ ya wọn ò Ṣàṣàngélé.
Àbí kò yé. Àbí kò wọ́n bú ẹni wọ̀n.
Kán bú ẹni wọn, ìwọ lọ́kọ̀ ya wọn ò yé. Ṣàṣàngélé.
Lọ́run tó dá wọn òkè ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga wọ́n bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Torí tàbí kò yí wọ́n ní Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Honorable Olúgbénga Aráyìnbó, Èdùmàrè sọ̀rọ̀ ẹ̀ dayọ̀, ó dúpẹ́.
Hallelujah. Hallelujah.
Èdùmàrè sọ̀rọ̀ ẹ̀ dayọ̀, ó mọ̀pẹ́ wá.
Hallelujah.
Olúgbénga Aráyìnbó.
Hallelujah.
Majority leader gbogbo Tondo House of Assembly.
Hallelujah. Hallelujah.
Ọ̀bánkìjì àdúgbẹ́ o.
Bàbá lókè àdúpẹ́.
Lórí Tadéyẹmí, Yẹmí Adéyẹmí, 35 years of service, retirement, bàbá. Ọ̀bánkìjì àdúgbẹ́.
Bàbá lókè àdúpẹ́.
Má ṣe àwà láyé.
Gẹ́gẹ́ bí aláìsí láyé.
Láyé má ṣe àwà láyé.
Gẹ́gẹ́ bí aláìsí láyé.
Láyé fún wa lọ́mọ tó gbẹ̀yìn.
Bẹ́yìn tẹ́ ń ṣe.
Fún wa lọ́mọ tó gbẹ̀yìn.
Bẹ́yìn tẹ́ ń ṣe.
Ó ní òṣèké ṣe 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 ojú tí wọn ò Adéyẹmí.
Ó má ṣe ojú tẹ́lẹ̀ gan o. Kúnlé, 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 Kúnlé.
Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà, wọ́n lọ ń pẹ̀gàn ẹ.
Wá ló tún ti ń lọ.
Màmá wípé
Bàbá àdúrà rọra mi àgbẹ̀sẹ̀.
Ìwọ ló ń bá wí yẹn o. Kúnlé ọmọ alájà.
Dákun máa wò wá níran, máa jẹ́ kógun ayé kó ẹ mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu ẹ gbọ̀rọ̀ lójú ọ̀tá ẹ, jẹ́ ọ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn ò bàbá pọ̀n wálé, lójú wọn dákun dá ẹ lọ́lá lọ́pọ̀lọpọ̀.
Kúnlékúnlé. Ọmọ alájà.
Èyí ni a fẹ́ o Ọlọ́run Dákun wá gbé wá níjà o.
Tó ń ta mọ́tò yìí. Nítorí pé.
Nítorí pé.
Ìwọ ọlọ́kọ̀ ilẹ̀ mi Kúnlé mo bá ròde gan. Nítorí pé Kúnlé.
Ìwọ ni kí n dojú tì ní.
Bóyá wọ́n ní Kúnlé ọba tí ń gbọ́ àdúrà wá gbọ́ àdúrà mi.
Ọba tí ń gbọ́ àdúrà wá gbọ́ àdúrà ẹ̀.
Wọ́n ní ọba tí ń gbọ́ àdúrà Kúnlé wá gbọ́ àdúrà ẹ o.
Ọba tí ń gbọ́ àdúrà wá gbọ́ àdúrà ẹ̀.
Àwọn ọ̀tá ẹ.
Wọn ò ní sinmi.
Wọn ò ní sinmi. Ọmọ alájà yìí àwọn ọ̀tá ẹ̀.
Wọn ò ní sinmi.
Tẹ́lẹ̀ ọlá àwọn ọ̀tá ẹ̀.
Wọn ò ní sinmi.
Mama Tama àwọn ọ̀tá ẹ̀.
Wọn ò ní sinmi.
Aláṣẹ Dunis òyìnbó aláṣẹ. Wọ́n ṣàgolo d'Àbújá. Wọ́n ṣàgolo d'Àbújá o. Ẹni tó bá ti ròbí rò wá. Wọ́n ṣàgolo d'Àbújá. Wọ́n ṣàgolo.
Wọ́n ṣàgolo d'Àbújá.
Ẹni tó bá ròbí rò ẹ Dunis.
Wọ́n ṣàgolo d'Àbújá.
Ẹni tó bá ròbí rò ẹ Flakky.
Ẹni ròbí rò
Òyìnbó elépo Fọlákẹ́.
Wọ́n ṣàgolo d'Àbújá.
Ẹni tó bá ròbí rò wá. Aṣàgolo, aṣàgolo, aṣàgolo. Ẹni bá ròbí rò wá. Aṣàgolo d'Àbújá. Aṣàgolo,
Aṣàgolo d'Àbújá.
Aṣàdé Pọ́tà.
Aṣàgolo d'Àbújá o. Ẹni ròbí rò wá. Aṣàgolo d'Àbújá.
All the party where dem dey do for Lagos City. Na there where you go find the mommy receipt. She no dey carry last year, she no dey kiri. Yeah, oh yeah, oh yeah, oh yeah, kí ló ń wá kiri? Mọ́mú Yétúndé wọ́n tilẹ̀ yáwó, wọ́n fẹ́ ra gèlè lọ síbi ìyàwó. Dádì Sùlíyà, wọ́n fẹ́ lọ ṣayé. Wọ́n dé fìlà pé ká lọ jáyé. Wọ́n ń jàmàlà wọ́n mú champagne wọ́n pètè ọ̀pọ̀pọ̀ kó wá play. Èyí tún lè gan o, mo ní ijó tí mo jó lánàá.
Kò máa tóbi rárá o.
Ayé tí mo jẹ lọ́jọ́ yẹn o.
Kò máa tóbi rárá o.
Onílù ṣàmọ́ rọra o.
Kò máa tóbi rárá o.
Ìjó ti fẹ́ máa wọra o.
Kò máa tóbi rárá o.
Na so you dance and forget yourself. You take Jalobi, log Mercedes Benz. Uncle Jide see us, carry Auntie Susan, Susie she don see fire. You say you no go leave am. Wọ́n fẹ́ lọ dáwó, owó aṣọ ẹbí lọ síbi ìyàwó. Dádì Sùlíyà, wọ́n fẹ́ lọ jayé. Wọ́n dé fìlà bí ká lọ ṣayé. Wọ́n ní àwọn aláwọ̀ mú champagne wọn pè tó yọ bọ̀bọ̀ kó wá play. Èyí tún lè gan o, mo ní ijó tí mo jó lánàá.
Kò máa tóbi rárá o.
Àlàyé tí mo jẹ lọ́jọ́ yẹn o.
Kò máa tóbi rárá o.
Ó nílùú ṣàmà rọra o.
Kò máa tóbi rárá o.
Pé ọjọ́ ṣàmà rọra o.
Kò máa tóbi rárá o.
Peter jọ ṣàmà rọra o.
Kò máa tóbi rárá o.
Ganking Groove ẹ rọra o.
Kò máa tóbi rárá o.
Gbogbo lémi ẹ máa rọra o.
Kò máa tóbi rárá o.
Ẹ rọra o.
Kò máa tóbi rárá o.
Bọ̀dá ò ní gìtá. Ẹ ṣá máa rọra sẹ́. Mọ́mí no desire o.
She no dey tire.
Dádì kò fẹ́ gbà o.
Daddy ò fẹ́ gbà.
Wọ́n jàmọ́lá wọn lọ ṣayọ̀ ọmọ Adéyẹyè ló ń ṣèyàwó. Wọ́n pété yọ̀sí kó wá play. Èyí tí lè gan o. Mo ní ijó tí mo jó lánàá.
Kò máa tóbi rárá o.
Àlàyé tí mo jẹ lọ́jọ́ yẹn o.
Kò máa tóbi rárá o.
Ó nílò ṣáà máa rọra.
Kò máa tóbi rárá o.
Ó nílò jọ máa rọra.
Kò máa tóbi rárá o.
Gangi Groove ẹ rọra.
Kò máa tóbi rárá o.
Tọ́jú gbogbo lẹ́mi lọ́wọ́lọ́wọ́.
Kò máa tóbi rárá o.
Ẹni retí mo bá ròde groove.
Kò máa tóbi rárá o.
Ẹni rè é lónìí tèmi àtàtà.
Kò máa tóbi rárá o. Kò máa tóbi rárá o. Kò máa tóbi.